Ó ní àmúyẹ tí ó pọn dandan.
Basic qualification or knowledge.
Ìmọ̀. Àmúyẹ tó pọn dandan tàbí ohun tí a lè pè ní ìmọ̀.
Basic qualification or what we call knowledge.
Number two ní àwọn àmúyẹ ti ẹ̀mí.
Ẹlẹ́kejì, Spiritual qualification.
Number three, àwọn àmúyẹ akọ́ṣẹ́mọṣẹ́.
Ẹlẹ́kẹta, Professional qualification.
Number one now.
Ìkíní.
Kí ni àmúyẹ tí ó pọn dandan?
Number one,
Mo ní fún aṣọ́nà láti jáfáfá,
I said for an usher to be effective,
ó gbọ́dọ̀ mọ̀ ọ́n kọ, ó mọ̀ ọ́n kà, kó sì lè bá onírúurú èèyàn sọ̀rọ̀.
you must be able to read and write and must be able to communicate well with others.
Ayé tí a wà yìí, ó ti yàtọ̀ sí ti ìgbà kan o.
We are in a global world compared to others.
Onírúurú èèyàn ní wá sí chọ́ọ̀chì báyìí.
Diverse people always come to church in this our city here.
Pápá ńlẹ̀ wa ń bí yìí. Ká mọ̀ pé CAC ò kì í ṣe ìjọ Yorùbá nìkan.
CAC is not a church of Yoruba people.
Is for all.
It's for all.
Nípa bẹ́ẹ̀, ó yẹ
Through that, how to read and write.
kí ó sì lè bá onírúurú èèyàn sọ̀rọ̀.
And he or she should be able to communicate with different people.
Kì í ṣe dandan ni kí o ní first degree.
Not a must for you to have a first degree.
Dandan kọ́.
It's never a must.
Ṣùgbọ́n tí ẹ̀ máa ń sọ díẹ̀ náà tátàtà.
But at least know how to speak.
Máa ń sọ tátàtà.
Just know how to speak.
Ó ṣe pàtàkì púpọ̀.
It is very, very important.
Orí ìran wa yìí, ìran ìgbàlódé ni.
Because these are jet age. It's a civilized world.
Modern day.
Yes.
If it is so,
Tí ó bá rí bẹ́ẹ̀,
aṣọ́nà gbọ́dọ̀ mọ̀ ọ́n kọ kó mọ̀ ọ́n kà.
You must know how to read and write.
Kì í ṣe dandan ṣẹ́ kí o lọ sí yunifásitì.
It's not a must to be a graduate, but know how to read and write.
Ṣùgbọ́n mọ̀ ọ́n kọ, mọ̀ ọ́n kà. Mọ̀ ọ́n wí náà tátàtà.
Know how to speak.
Mọ èdè míì sọ tátàtà.
Know how to speak different languages like English.
Onírúurú èèyàn ní wá sí church báyìí.
Diverse people always come to church.
Náà kí ni àmúyẹ ti ẹ̀mí?
Spiritual qualifications.
Ibi tí a wà yìí gan ni ó ṣe pàtàkì jùlọ.
This is very, very important.
Ìdí ni pé iṣẹ́ tí a gbà, iṣẹ́ ti ẹ̀mí ni.
Why? This work is a spirit work.
Tó bá rí bẹ́ẹ̀, ẹni tí ó ṣe ti ẹ̀mí gbúdọ̀ ní àmúyẹ ti ẹ̀mí.
If that's so, if you want to do the work spirit, you must know how to do it.
Tá a bá sọ nípa àmúyẹ ti ẹ̀mí, ìgbà di àtúnbí,
Spiritual work. If you are not born again
tó o sì gbàṣẹ́ Ọlọ́run láti ṣe,
and you receive the work,
ó bà nǹkan Ọlọ́run jẹ́.
you will spoil God's work.
Wọ́n yà lẹ́nu o pé púpọ̀ àlùfáà gan ló ní ó dàtúnbí.
Check yourself. Some of our pastors are not even born again.
Ìdí ẹ̀ tẹ́ fi rán nǹkan tí wọ́n bà nǹkan Ọlọ́run.
As an individual,
Bójútó ara rẹ.
Watch yourself.
Ìdí ni pé gbogbo wa yóò jíyìn ara wa fún Ọlọ́run.
We are going to be accountable as an individual to God.
Ó di dandan fún ọ bí aṣọ́nà kí o di àtúnbí.
It is a must for you as an usher.
Ó ní gbàgbà wípé ilé ìsìn ilé ìwòsàn ni.
A church is like an hospital.
Onírúurú èèyàn ní
It vividly in terms of spiritual aspect.
Wèrè wà ní ṣọ́ọ̀ṣì.
We have mad people there.
Akó apá ó wà ní ṣọ́ọ̀ṣì.
We have people of epileptics and the likes.
Àti bẹ́ẹ̀. Ó ṣeé ṣe ń gbà mí
It is very, very possible sometimes
kọ́mọ ìjọ tí yóò bí ọ nínú.
that a church member you that will provoke you.
Ṣùgbọ́n fẹ́yìn tó ti di àtúnbí,
But as a born again,
yóò gbà nǹkan yẹn mọ́ra.
you will receive it.
Yóò ti gbà pé ààtàn ni òun jẹ́.
You will take it as a thing.
Ṣùgbọ́n tí ò di àtúnbí ò lè gbà á o.
But as
Yóò gbé fún padà ní.
he or she will react.
Ní ẹ̀ǹkan
A word came the other time that to curse the church member.
pé ṣó yẹ kí Nígbà míì,
In some scenario,
ọmọ ìjọ máa ń fẹ́ mú pásítọ̀ bínú.
Some church workers or some church members always frustrate pastors.
Tó ti dá Ọlọ́run mọ̀,
But a pastor that knows God
yóò gbà mọ́ra.
will take it as a body.
Yóò ní ìpamọ́ra. Tí ń sọnù pàdé.
In a church board meeting, An elder,
Alàgbà ni o. Mo sì rẹ́rìn.
And I laughed.
Mo ní bí Olúwa ti wà, tí ẹ̀mí rẹ̀ wà, kò sẹ́ni tí yóò fẹ̀jẹ̀ wẹ̀ ń bí.
I said, "As the Lord liveth and His Spirit liveth, nobody will bathe with blood." That I can react negatively, but the church will not look at the initial statement to me,
Ohun tí ó sọ sí mi mọ́. Ohun tí èmi sọ sí ẹni wọ́n gbà mú.
but what I said to the person.
Bí ìbá dẹ̀ múra bí Olúwa ti wà,
And I said, "As God liveth, nobody will bathe with blood."
kò sẹ́ni tí ó fẹ̀jẹ̀ wẹ̀ ń bí. Mo sì kó ohun chọ́ọ̀chì yẹn lálàáfíà.
And I left the church. Such word might come to you as
Ṣùgbọ́n Ohun tá yìí wà.